Ìwé ìròyìn àkọ́kọ́, Abubakar di Júdásì o, ó fa ọ̀gá rẹ̀ lé àwọn ajínigbé lọ́wọ́ nílùú Ọ̀wọ̀. Bàbá ẹni ọdún 72 kan, Sulaiman Abubakar, lọ́wọ́ ti tẹ̀ ẹ́ fún lílu ọ̀gá rẹ̀ ta síta fún àwọn ajínigbé ní gbàǹjo nílùú Ọ̀wọ̀. Gẹ́gẹ́ bí àlàyé tí adarí ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo, Adétúnjì Adélẹ́yẹ, ṣe fáwọn oníròyìn nígbà tó ń ṣàfihàn bàbá àgbàlagbà ọ̀hún ní olú iléeṣẹ́ wọn tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2023 tá a wà yìí.
We have a cross section of suspected criminals here. There are some of them that were actually jailbirds. Some of them are ex-convicts that had gone to jail two, three times. The grassroots, discreet nature of this Ember Patrol by officers of the Ondo State Security Network Agency going down into the forest to meet them is one of the major reasons responsible for this large turnout.
Èkejì, irú ọmọ wo wá lèyí o? Ó sì bínú pa ìyá àti àbúrò rẹ̀. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu ní ọkùnrin kan, Shemadina Orji, wà báyìí o látàrí bó ṣe pa ìyá rẹ̀, abilékọ Charity Orji, àti àbúrò rẹ̀, omidan Ukamaka Orji, lórí ọ̀rọ̀ tí kò tó nǹkan ní Ìmọ̀agunyi ní ìjọba ìbílẹ̀ Rivers nípínlẹ̀ náà. Lẹ́yìn tó pa wọ́n tán ló bo òkú wọn mọ́lẹ̀ lẹ́yìnkùlé ọgbà ilé wọn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 4 oṣù kejìlá yìí. Ẹ̀ẹ̀kẹta, ọwọ́ Àmọ̀tẹ́kùn tẹ Garuba, ògbólógbòó ajínigbé tó ń yọ àwọn èèyàn Òsè lẹ́nu. Ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo ti fi páńpẹ́ òfin gbé ògbólógbòó ajínigbé kan tí wọ́n porúkọ rẹ̀ ní Garuba Usman, ẹni tí wọ́n lóun àtàwọn ẹmẹ̀wà rẹ̀ ló ń yọ àwọn èèyàn agbègbè ìjọba ìbílẹ̀ Òsè lẹ́nu. Usman àtàwọn afurasí ajínigbé bíi mẹ́jọ ni wọ́n wà lára àwọn ọ̀daràn 62 tí wọ́n ṣe àfihàn wọn ní olú iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 11 oṣù kejìlá yìí. Ẹ̀ẹ̀kẹrin, táyà táǹkà fọ́, ó já wọ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù ní Ìlọrin. Èèyàn mẹ́ta ló farapa yánnayànna. Èèyàn mẹ́ta tí mọ́tò táǹkà kan rún mọ́lé nínú ṣọ́ọ̀bù tí wọ́n wà ni wọ́n wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí onílé ìwòsàn ìjọba ìbílẹ̀ tí wọ́n ti ń gbàtọ́jú lọ́wọ́. Mọ́tò táǹkà ọ̀hún tó jẹ́ aláwọ̀ búlù ní táyà rẹ̀ fọ́ tó sì lọ yà bààrà wọnú ṣọ́ọ̀bù táwọn onítọ̀hún ti ń tajà àti àwọn èrò inú kẹ̀kẹ́ márúwá tó wà lẹ́gbẹ̀ẹ́ títì, tó sì lọ́ọ́ ṣe wọ́n báṣubàṣu. Ẹ̀ẹ̀karùn-ún, ọmọ ológo Osimhen àti àgbà bọ́là Asisat Oshoala gbàmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó pégede jù láfíríkà. Níṣe ni orílẹ̀-èdè Nàìjíríà fọwọ́ rọlẹ̀ níbi ayẹyẹ ìfàmì ẹ̀yẹ dánilọ́lá àjọ eré bọ́ọ̀lù nílẹ̀ Áfíríkà, CAF, tọdún 2023 tó wáyé lórílẹ̀-èdè Morocco lọ́jọ́ Ajé.
The Player of the Year for 2023, the most in terms of the votes that has been cast, is also from the beautiful country, Victor Osimhen.
An exceptional season, a very well-deserved award.
Níbi ayẹyẹ náà tí wọ́n ṣe ní Morocco lọ́jọ́ Ajé làwọn agbábọ́ọ̀lù ọkùnrin àti obìnrin Nàìjíríà ti fakọyọ o, tí Victor Osimhen Super Eagles sì gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù ọkùnrin tó pegedé jùlọ. Asisat Oshoala ó dẹ̀ gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù obìnrin tó pegedé jùlọ.